Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah, good day, everyone. My name's Wasiu Alabi Ajibola Adetola, popularly known and called Pasuma Wonder.
Ẹgbọ́n Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹni tó máa rí ayọ̀ parí ọdún yìí, ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹlẹ́kẹta, ẹni tí ò ní ṣẹrú ẹgbẹ́, ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ẹ jẹ́ kí gbogbo èèyàn dìde kó gbé Ọlọ́run tóbi ju tàtẹ̀yìnwá lọ, ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Brọ́dà mi, àáfàá ti sọ nípa ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn yẹn náà ni kí gbogbo wa dì mọ́.
Ibà.
Torí parí àmì ṣe, a ò ní ṣẹrú ara wa.
Àmín.
A máa ṣe ọdún yìí.
Àmín.
A máa tún ṣe ọdún tó ń bọ̀. Ìrànlọ́wọ́ Ọlọ́run àtàlùbáríkà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Orúkọ ńlá tí mo, orúkọ tí mo jẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ bí ẹni tó rí àmì ṣe àárà àdúgbà. Àfáà ti sọ ká má kánjú, ká má sáré léré, ká má dàbí PA tó fẹ́ gbógun ti ọmọọṣẹ́ kábíyèsí. Torí kábíyèsí dá lọ́lá, PA gbà kan lọ́wọ́ ọmọọṣẹ́ yẹn. Ó fi ìlara gbà lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ mọ̀ pé lẹ́tà tán fún un kán lọ fi pa ni. Ojú kòkòrò ló fi gbà lọ́wọ́ ẹ̀. Ó ṣíwájú ẹni yẹn lọ. Ikú tó yẹ kó pa PA ló pa olójú kòkòrò. Kò sáyè fún mi láti ṣàlàyé ẹ̀ léde. Ṣùgbọ́n torí mo wà ń bí léde tí a jọ ṣe eléyìí ní agbára Ọlọ́run 2023, gbogbo ẹni tó rí àmì ṣe, a ò ní ṣubú dànù. Má sáré eléré, tó bá sáré eléré wà kán lẹ́sẹ̀. Ohun tó ní kò tó tó jẹ́ tiẹ̀, òun lẹ́lòmíì fi ń tọrọ. Kò lẹ̀ sí ohun tó lè jẹ́ láyé, àárín ló wà. Àwọn kan lówó ju ẹ lọ, àwọn kan ò ní tó ẹ, àárín ló wà. Àwọn kan nílé ju ẹ lọ, àwọn kan ò ní tó ẹ, àárín ló wà. Àwọn kan lọ́lá ju ẹ lọ, àwọn kan ò ní tó ẹ, àárín ló wà. Mo gbà ní àdúrà lénìí lọ́lá ìjọ tó ṣú lénìí. Gbogbo àánú tó tọ́ sí àyànmọ́ wa, ẹni tí àmì ẹ̀ tóbi jù, àánú yẹn ò ní sá fún wa. Ẹ ṣe.
Ẹni tí yóò lóògùn alọ́lọ́, ẹni tí yóò lọ́tẹ̀ àwòrán rẹ̀, ẹni tí kì í ṣe pé àmọ́ súré o, ẹni tí yóò lábò sí àlọ́ mímọ́. Pásítọ̀ Ládélé, wọ́n favourite, ẹni tí yóò lọ́tẹ̀ àwòrán rẹ̀ o, ẹni tí kì í ṣe pé àmọ́ súré o, ẹni tí yóò mọ̀. Ṣéwù ló sọ fún wa bẹ́ẹ̀. Wọ́n ní ẹ gbọ́ pé ìgbàgbọ́ ẹ̀dá ló ń bẹ̀dá lára lára yẹn. Bàbí òòṣà ó ti tọ́ ọkọ̀ ṣùgbọ́n tá a bá wí o. A ò lè sọ ká kú lórí àníyàn tá a bá ń fi wí. Àgbẹ́kẹ̀lé Ọlọ́run àgbà oore ní. Ọba tó tó tán tó tán bá aláti ò lè tán. Bó tó mi ní tèmi ò lè rọjú bá láéláé. Olùgbà yóò wá sí mi. Mo kí dá sọ́kọ́tọ́ ẹni tí kì í ṣe èpè. Ìjẹ̀bọ̀dé Yusuf mi ẹni tí yóò wà.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.